Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣóyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wa fún ọlọ́jọ́ tèmi wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ó tún lẹ́tìkẹ́, ó kì í síbẹ̀. Wọ́n ní nǹkan tí mo rí, ìwọ ò rí. Nǹkan tèmi rí, ìwọ ò rí. Nǹkan tẹ́yin rí, èmi náà ò rí. Nǹkan tí mo mọ̀, ẹ̀ mọ̀. Nǹkan tẹ́yin mọ̀ náà, èmi náà ò mọ̀. Anílé ayé tá a wà nísìnyí sẹ́, ó ti kọjá wípé à ń kà á nínú pépà. Ojúkòrò kì í pojúkòrò jẹ. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Eléyìí tún lẹ́tìkẹ́ fún àwọn kan tí wọ́n ń fi ọwọ́ ọlá àti aninilára tó ń fi ń ni wá lára, tí wọn ò fẹ́ kọ́ ẹ̀kọ́ tí ẹlòmíì. Wọ́n ní fi ọgbọ́n ọlọ́gbọ́n yá nínú ọgbọ́n ọlọ́gbọ́n kó fi ṣe ọgbọ́n, kí ọgbọ́n tìẹ náà kó lè gún régé. Kò sí no champion forever. Kò sí, kò sí, kò sí ẹni tó jẹ́ wípé èmi ni mo mọ̀ tán bó. Oníkálukú ló máa ń roko sọ́dọ̀ ara tiẹ̀. Wọ́n ní ó fine bí ò fine, òun ṣáà ló ní nǹkan ẹ̀, òun ló máa pọ́n. Ah, in short, ká tó bọ́ sórí ètò, ká tó bọ́ sórí àgbà mi, torí mo ti ní pápápá ni a máa fi ṣe ètò yìí tà ní gbara wa lákòókò, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
Ẹ káàbọ̀ lórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yin kọ́kọ́ máa darapọ̀ mọ́ orí ìkànnì aláyọ̀ yìí, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa subscribe. Tó bá tẹ̀ jẹ́ lórí Facebook òní, ẹ tẹ follow, ẹ follow wa. Anytime tó bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Kí ni mo ń sọ lọ kí n tó lọ sí ìpolówó? Mo ní àwọn òyìnbó, wàá rí ọmọ tó jẹ́ wípé abarapá la máa ń pè wọ́n ní orílẹ̀-èdè wa, wípé abarapá tí ń bá gbà ọmọ tí ò tán ìdí kan sídìí kejì. Ọlọ́run jẹ́ kí Yorùbá wa máa gbé fúkẹ́fúkẹ́. Bóyá rò àwọn ọmọ tán ní disability, ṣé mọ̀ pé disability ó pọ̀ oríṣiríṣi, mélòó la fẹ́ kà? Ó pọ̀ lóríṣiríṣi. Nǹkan táwa ò tiẹ̀ kà fún disability ní ọ̀dọ̀ títí lọ́dọ̀ tiwa, táwa máa fojú wò, tó bá dé ìlú òyìnbó, wàá rí pé ó wà nínú nǹkan táwọn kà. Nǹkan tó jẹ́ wípé nǹkan tí wọ́n fẹ́ dá ṣe ní Áfíríkà, òun làwọn òyìnbó máa ní irọ́, irọ́, disability leléyìí o. Kódà gan ọmọ máa rẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rẹ́ni tó fẹ́ máa fún ẹ lóògùn nínú ilé, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rán sí ẹ ní o, something like that. Bóyá àwọn náà ń pè ní abarapá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi fi comment sílẹ̀. Ṣé mo gbà á? Ṣó mú yes? Ṣé Yorùbá mi ṣó ti ń lọ sókè díẹ̀díẹ̀? Ẹ tiẹ̀ fún mi ní mark Yorùbá mi. Ṣé 40 ni mo wà ní? Ṣé 30 ni? Ṣé 50 ni? Tàbí báwo? Màá tún jẹ́ kó kún síwájú díẹ̀ sí. Now, ẹni tó ń datọ́ lẹ́nu, òyìnbó máa pọ́n lá, máa pọ́n gbogbo ara ẹ̀ lé báyìí fún yín. Ah, oh my beautiful girl, oh the diamond, the honey, the sugar and sweet potato, this and that. Ọmọ yẹn yín gan wa máa wò wípé kí ni nǹkan náà, ṣé nǹkan yìí tàbí nǹkan míì? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ tóníkálukú ń pọ́n nǹkan tó nígbàgbọ́ lé lórí lé ló ń pọ́n lé. Ẹ̀yin èèyàn wa, Ẹ̀yin ìjọba, a need láti máa campaign lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wípé kí oníkálukú kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, ká jọ lè ráyè ṣẹlé ayé wa pẹ̀lú rọrùn. Ìṣòro, ìdààmú, wàhálà, àìríjẹ àìrímu tó bá wọn nílẹ̀ Nàìjíríà, ó ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Ibo lẹ fi humanity sí? Ibo lẹ fi ìjọmọ ènìyàn sí? Ibi tí àwa ti ń pariwo ẹ̀sìn mi o, ẹ̀sìn mi o, ẹ̀sìn mi o, a pariwo wípé à, báwo ni mo ṣe fẹ́ tún ilé ayé èèyàn ṣe? Báwo lèèyàn ṣe fẹ́ jẹ́ ènìyàn? Báwo lẹni tó kù díẹ̀ káàtó fún, báwo la ṣe lè gbìyànjú? Ah, títóbi fún Ọlọ́run. Áfíríkà, kí la ṣe, tá la ṣe, ibo la ti ń bọ̀, ibo la dé, báwo la ṣe bára wa báyìí? Èmi ò ní gbàgbé pé èèyàn kan ló ṣe pé ẹ Awólẹ̀ kan ló ṣe kinní kan, Awólẹ̀ kan ló ṣe pé Awólẹ̀ kan ló ṣe, because a lo ọpọlọ wa síbi tó yẹ kó lọ. A jẹ́ ìran tó jẹ́ wípé nǹkan tiwa ò kí ń jọ wá lójú. Ó wà bẹ́ẹ̀ lórí ọkọ, ó kọ́mọ̀ lórí ọkọ ọkùnrin. Ìyàwó tán bá nílé kò ní jọ wọ́n lójú, bọ̀ èyí tán bá ní níta tán lọ ń ṣe, tán máa ń jíra wọn lọ báyẹn, ó máa jẹ́ okùn àyà ẹ̀ ló máa wà. Bó ṣe jẹ́ gangan náà nìyẹn. Ẹ wo nǹkan tí mo fi wé nǹkan yẹn, ṣé ó mú yes yes tàbí no? Ẹ wo nǹkan tí mo fi wé nǹkan yẹn, ó pọ̀ mí ní gbogbo ọkùnrin, bọ̀ bóyá bíi 60% ọkùnrin, nǹkan tó bá ń jíjẹ níta òun ló máa ń gbé, ló máa ń pọ́n. Nǹkan tó ò lè ṣe fúnyàwó wọn, owó tó ò lè ná fúnyàwó wọn, time tó ò lè fúnyàwó wọn, òun náà máa lọ fún ẹni tó wà níta yẹn. Ẹ wá wo nǹkan tó wá bá wa débi ọ̀rọ̀ ẹ̀sìn náà. Ẹ̀sìn tí tá a pè ní tiwa, àṣà wa, ìṣe wa, àwa sọ wípé ẹ ó ti ó lábàwọ́n. Àtìgbà táwa sọ wípé ó ti wá ní àbàwọ́n, ẹ wo àwọn ìlú tá a jọ ń ṣe ẹ̀sìn. Àní kí ni àbájáde, kí ni èsì ìdánwò? Mi ò fẹ́ sọ result, Yorùbá là ń sọ. Kí ni èsì ìdánwò? Tó bá ṣe ìdánwò, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé kí ni èsì tẹ́ ẹ gbà wá sílé? Kí ni èsì ìdánwò? Mo pariwo sọ, kí ni èsì ìdánwò? Tó bá jẹ́ pé bá a ṣe ń ṣe ẹ̀sìn tó ní Nàìjíríà especially, àwa ló yẹ ká níláárí jù, àwa ló yẹ ká lówó jù, àwa ló yẹ ká nílọsíwájú jù. Bó ẹ wo àwọn tí ó jẹ́ wípé à ń bá wọn ṣe ẹ̀sìn wọn, a nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ wọn. Ẹ wo bí ilé ayé wọn ṣe rí, ẹ wo bí ilé ayé wọn, ẹ wo bí ìlú wọn ṣe rí, ẹ wo àwa, ẹ wo bí tí a wà. Ǹjẹ́ a fẹ́ràn ara wa bí? Tá a bá gbà fúnra wa, báwo la ṣe fẹ́ rí ìṣẹ̀ṣe wa ṣe? Ìṣẹ̀ṣe wa as a culture, orísun, báwo náà ṣe ń ṣe ń bẹ̀? Because kò wọ so many ẹ̀sìn. Ẹ̀sìn míì wà, ọ̀n lè lùlù, wọ́n máa ní tó bá lùlù, ó ń lọ sínú iná. Obìnrin ò lè jó, obìnrin ò lè kọrin níta gbangba. Báwo la ṣe fẹ́ ṣe é tá a bá gbà fúnra wa? Báwo làwọn bàbá yẹn ṣe ń ṣe é nígbà yẹn tí àwọn ìṣẹ̀ṣe wa wà, as in culture wa tó fi exist ní ìgbà yẹn, tó máa ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe? Wọ́n máa ṣọdún nǹkan, ọdún eégún, ọdún ìgúnnukó, ọdún kinní kan kinní kan, tó ní kálukú dẹ̀ máa lọ nílọ ẹ̀, tó tún máa ṣe iléyá, tó máa ṣe Christmas, tó máa ṣe Easter, tí gbogbo everything tó dẹ̀ ń lọ lẹ́sẹẹsẹ. Bọ́ láyé tá a wà yìí ń sìn, onígunukó gan ẹ̀rù ń bà á, ẹ̀ ó ní ẹni tó fẹ́ ṣọdún òrìṣà, ẹ̀rù ń bà á, ẹni tó fẹ́ ṣe nǹkan kan, ẹ̀rù ń bà á, because gbogbo oníkálukú náà create pé ìwọ tó bá ṣe lè, ó máa lọ́nu náà, ìwọ tó bá ṣe lè, ó máa lọ́nu náà. Àtọjọ́ tí wọ́n ti wá sọ pé ó máa lọ́nu náà, ó máa lọ́nu náà, kí ni èsì ìdánwò ẹ̀? Ibo la bá dé? Ibo là ń lọ? Ibo la dé pẹ̀lẹ́sìn ẹlẹ́sìn tó jẹ́ pé òun gangan la appreciate, la honour, là ń ṣe, la tijú fún?
Ó lè ṣe ẹ̀sìn ẹlẹ́sìn, anybody ló lè ṣe ẹ̀sìn tó bá wùn bọ́. Ẹ má ṣì mí gbọ́ bọ́, ẹ má jẹ́ ká fi bà tiwa jẹ́, ẹ má jẹ́ ká fi ní tiwa lára. Ẹ wo ibi tó dé tí mò ń sọ kó tó di pé ó dé báyìí, kó tó di pé ó rí báyìí, mo ti máa ń sọ, mo ní àwọn ẹ̀sìn kan ló ń ṣe ìpolówó fún àwọn ẹ̀sìn kan, àwọn ìpolówó tí ò sanwó fún. Mo rí woman kan lénìí, wọ́n máa ń ṣe program, ó ti pẹ́ táwọn náà ti máa ń ṣe program. Tí n bá júwe woman náà, tí n bá sọ orúkọ wọn, tó bá wọn rẹ́ni tó máa wo fídíò yìí, á lè rí èèyàn márùn-ún sí 10 or méjì tó máa ní à òun ti come across woman náà rí, torí màá sọ nǹkan tó máa fi mọ woman náà. Ìgbà tí mo bá woman yẹn pẹ̀lú program tó ṣe ní àná, ó kàn wà lórí ìkànnì kan tí mo bá ṣe alábàápàdé ni mo ní, "Wow, what? Oh my day!" Because nǹkan tí mò ń gbọ́ lẹ́nu woman yìí, mi ò lè ever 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 wípé mo lè gbọ́ nírú ẹnu irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Torí àwọn ń sìn tán ti lọ sí àjì ń sìn, kò ń ṣe nǹkan kan, ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Àwọn máa ń pààrà Nàìjíríà bí ẹni lọ sí ẹ̀yìnkùlé ńbẹ̀ yẹn ni. Lára àwọn tó ń lẹ́nu ńbẹ̀ nínú òṣèlú náà ni. Àwọn èèyàn possible káwọn ẹlòmíì kan ti mọ sister wa tí à ń sọ yìí. Bọ́ kí ni mo fẹ́ lò nínú gbogbo nǹkan tí mò ń sọ? Ẹgbẹ́ tí mo rí fídíò tán ṣe, a ti máa mọ̀ wípé, a ti mọ̀ wípé èèyàn ló wà lábẹ́ eégún. Àwọn èèyàn tí mọ̀ pé èèyàn ló wà lábẹ́ eégún, brother mi àti sister mi. Téèyàn fi lè, téèmí fi lè máa gbọ́rù nǹkan tí gbà mò ń sọ fún yín, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi mo fi búra. Ibo ni mo ti ráyè láti wo fídíò 2 hours plus? 2 hours plus. Mo ń ṣe nǹkan nínú ilé báyìí, mo ń gbé kákàkiri ni mo wò ó tán tó fi délẹ̀, tó fi parí pátápátá. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe, mo kàn àbánú ẹ̀, mo kàn fi ń ṣe àwọn nǹkan kan ni. Kò yẹ yín sìn. Ní àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ẹni tẹ́ máa rí wípé ó ti ka nǹkan míì, kò ka nǹkan tó mọ̀ nìkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ka nǹkan tí ìyá ẹ̀ nìkan tàbí bàbá ẹ̀ tó gbélé lọ́wọ́ wípé ẹ̀sìn tó máa máa ṣe leléyìí o. Tó bá kó 100 sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ máa rí wípé 90 nǹkan tí a bá ní ọwọ́ ìyá wa, nǹkan tí a bá lọ́wọ́ bàbá wa, òun la wá ṣe, ó dẹ̀ ti tẹ́ wa lọ́rùn. Àti ẹ̀ fẹ́ gbọ́, àti ẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan, àti ẹ̀ fẹ́ wá nǹkan kan, àti ẹ̀ fẹ́ ṣe nǹkan kan. Good, fine, but tó bá tiẹ̀ wá ṣe nǹkan kan, tó bá tiẹ̀ gbá research, tó bá tiẹ̀ fẹ́ mọ̀ gbọ́, má wàá ba ẹni tó bá ní òun ti ka ìwé tàbí òun tó ti mọ̀ sí gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní mo ti repeat ẹ̀ lórí program dáadáa o, ẹ̀yin tẹ́ bá ti wo fídíò mi tí mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó ṣe lè. Mo ní Ànábì sallallahu alaihi wasallam, ó ní tó bá jẹ́ China ní ìmọ̀ wà, kò ní tó bá jẹ́ China náà ti ń kírun kó wá bẹ̀ lọ. Ànábì ò sọ wípé tó bá jẹ́ China náà ti ń pín owó, ó ní tó bá jẹ́ China ní ìmọ̀ wà, ìmọ̀ ló pé. Ìyẹn ló fi sọ wípé ìmọ̀ ló làdínní ọgbọ́n ògbé, ìmọ̀ ló ní ilé ayé tá a wà yìí. Tó bá dúró sí ojú kan náà, Ànábì fúnra rẹ̀ gan, Ànábì náà wá ìmọ̀. Ẹ máa rí àwọn nǹkan oríṣiríṣi tó wà nínú Àlùkùránì. Ànábì ò jókòó sílé nìkan, àwọn ìmọ̀ yẹn náà wọ́n gbàjọ ìwé nínú àwọn ọ̀dọ̀ àwọn Israel, ọ̀dọ̀ àwọn Jew, ọ̀dọ̀ àwọn lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó ń jọ wà ní tòsí ibì kan náà, àwọn bíi Torah, bíi àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó gbá ìmọ̀ jọ ni, ìmọ̀ náà gbàjọ. Ó wá lórí eléyìí lòun máa dúró sí. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Tó bá wá rí èèyàn kan tó wá lóun gbá, òun wá ìmọ̀ kiri, òun wá dúró sórí eléyìí, má sọ di ọ̀tá ẹ̀, Ẹ jẹ́ ká fi nǹkan, ẹ jẹ́ ká fi sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe ìdájọ́, ká mójútó ra wa, ká wo ibi tí a kù sí, ibo la lè gbà láti ṣèrànlọ́wọ́ fúnra wa. Now, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n gbé fídíò yìí, ẹ jẹ́ kí n gbé wọlé ká tó wá sọ̀rọ̀ lé lórí ẹ̀gẹ́. Òun ló kọ sókè ń bíbá yìí ní Jerusalem ni o, nínú Jerusalem, ní Jerusalem, ṣẹ́rí. Ṣẹ́rí, ìgbàgbọ́ tí wọ́n nìyẹn nínú Jerusalem nìyẹn, ìgbàgbọ́ títí wọn nìyẹn. Brother mi àti sister mi, kí ló ń lò yẹn? Ó mú adìyẹ, wọ́n fi ń ṣe orí ẹ̀, wọ́n fi ń round orí ẹ̀, wọ́n fi ń yípo orí ẹ̀, tàbí wọ́n fi ń ṣe àwọn ibi tí àwọn rí wípé ọ̀nà tí ẹni táwọn bá ń wájú tó fi sílẹ̀ fún àwọn nìyẹn láti rí ojú rere Ọlọ́run láti ara ẹ̀. Brother mi àti sister mi, tàbí ẹ̀ rí dáadáa ni. Adìyẹ ló ń lò fi tó fi ń pa orí ara ẹ̀ yẹn o, adìyẹ ló ń lò yẹn o, adìyẹ ló mú sílẹ̀ yìí náà o. Ṣẹ́ni tó ń fọwọ́ pa tó ń ṣe prayer, ṣẹ́ni tó ń fọwọ́ pa tó ń ṣe prayer. Ṣe rí ìwé táwọn nígbàgbọ́ lé lórí, òun náà mú sílẹ̀ yìí, ó ń kà á, wọ́n dẹ̀ fi adìyẹ yẹn, ó fi ń pa orí ẹni tó òun máa jẹ́ gẹ́gẹ́ bí pásítọ̀ nsìn, ó wá gbàdúrà fún yàn. Ṣe rí bó ṣe ń ṣe? Ìgbà tóun ṣe tiẹ̀, kí ló wá ní èmi lára? Tó ṣe tiẹ̀ tán tí ò wá bá mi, wáì tí mo fẹ́ sọ wípé inú iná ló máa wọ̀, wáì tí máa sọ pé kò ní bọ́ lọ́hùn dáadáa? Ó máa bọ́ lọ́hùn dáadáa, kò ní bọ́ lọ́hùn dáadáa yẹn ò dẹ̀ ń ṣe lọ́wọ́ ti tèmi. Èmi kọ́ mo ní ìdájọ́ yẹn, torí èmi kọ́ mo rán wá sílé ayé. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ gbogbo àwọn àáfà, àwọn pásítọ̀, àwọn ìyá àdínì tó jẹ́ pé tán bá lọ ọ̀tá, irú ẹ̀ náà ti ṣe, ó ti ṣe wá rí o nígbà ìmọ̀ ni. Ìyẹn ni mo fi sọ pé èèyàn máa ń gbọ́n sí ní ojoojúmọ́ ni. Fi ọgbọ́n ọlọ́gbọ́n fi kún tiẹ̀ kó lè ní ìtẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò bá fẹ́ fọgbọ́n ọlọ́gbọ́n ṣe tiẹ̀, ó máa máa gọ̀ sẹ́yìn ni. Kò sẹ́ni tó ní kó kúrò nídìí ẹ̀sìn yẹn, bọ̀ má ní ẹ̀sìn ẹlẹ́sìn nǹkan tẹ́ni kálukú bá nígbàgbọ́ lé lórí. Kán tó bí àwa yìí ni àwọn Christian náà ti ń fẹ́ mùsùlùmí, tán dẹ̀ ń jọ ń jẹ́ ọkọ àtìyàwó, tán dẹ̀ jọ ń rí ilé ayé gbé, tọ́mọ wọn dẹ̀ ń ṣe oríire, tó ń ṣe nǹkan tí dáadáa tó ń ṣe láyé. Ilé ayé yìí la ti rí olórìṣà tó ń fẹ́ Kristẹni, tí ìbágbé wọn tó dẹ̀ wọ̀, tán dẹ̀ bímọ, táwọn ọmọ wọn ṣoríire. Ibẹ̀ la ti rí mùsùlùmí náà tó jẹ́ wípé Kristẹni ló fẹ́, táwọn ọmọ wọn ṣoríire, táwọn náà dẹ̀ gbélé ilé ayé ìrọ̀rùn. Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, báwo ló ṣe wá rí láyé ìgbà títí wa ń sẹ̀yìn? Bọ̀ àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, torí pé kí ni orísun wa tí àwọn òyìnbó tó ń tọrọ àforíjì lọ́wọ́ wa wípé àwọn pẹ̀lú àwọn tó wá kó bá wa nínú ẹ̀sìn, nínú àṣà, nínú ìṣe wa, tó ń tọrọ àforíjì fún gbogbo wa, gbogbo Africans lápapọ̀, tí àwa yìí ta dẹ̀ ìdúró lórí pé irọ́ ni sẹ́, irọ́ ni sẹ́, àní irọ́ ni sẹ́, irọ́ ni kíni. Ẹ lọ wá ọgbọ́n kẹ́ fi kún ọgbọ́n. Agọ̀ kọ́ ló ní àdínì, ọlọ́gbọ́n ló ní àdínì. Ìmọ̀ orí kò di kò okùn, tàbí báwọn yẹn máa ń pè é, kíní kan ò digi, okùn ló digi, ọgbọ́n ò di igi. Tó bá kó àwọn igi tán fi máa ń dáná yẹn, tó bá kó wọn sílẹ̀, o ò lè kàn fọgbọ́n orí kó fi ṣe papọ̀, wàá lọ wá okùn tó fẹ́ fi só ni. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ yìí náà jẹ́. Bó bá ṣe òyìnbó náà nígbàgbọ́ sí, bó bá ṣe good ní pé bóyá o máa ń ka ìwé, bẹ́ẹ̀ náà ló máa máa gain ní knowledge. Bó bá ṣe good pé o máa ń wá research, bẹ́ẹ̀ náà ló máa máa good nínú knowledge.
Bó bá ṣe good wípé o máa ń gbá research lórí àwọn fíìmù tó jẹ́ wípé ó mú yes, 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 ó mọ́pọlọ wá, tó lè rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ ẹ náà ló máa máa tẹ̀síwájú. Brother mi àti sister mi, what are you waiting for? Láti jẹ́ wípé jẹ́ ká wá ìmọ̀, ẹ jẹ́ ká wá ìmọ̀ yìí so that a ní lè ṣubú, a ní lè ṣubú sọ́wọ́ ọ̀tá, ọ̀tá ní lè yọ̀ wá, a tún ní lè kó bá àwọn ọmọ wa. Torí púpọ̀ nínú àwọn tó ń da ìgboro rú lọ́jọ́ títí òní, wọ́n nígbàgbọ́ wípé bàbá tiwa àwọn lọ́ lé lọ́ lọ da ìgbàgbọ́ èèyàn kan nù tó ń fi wẹ̀ wọ́n sínú ẹ̀sìn tiwa. Wọ́n wá nígbàgbọ́ wípé torí pé wọ́n wá ìmọ̀ yẹn ni, wọ́n wá nígbà wọ́n mọ̀ wípé ilé ayé ìgbà yẹn ó ti yí padà. Àwọn yìí fẹ́ máa practice ayé ìgbà ti bàbá wọn. Wọn ò dẹ̀ mọ̀ pé ìgbà ó ti yí padà, kò dúró sójú kan náà, bó òye ò yé wọn débẹ̀, torí pé ìmọ̀ tá à ń sọ yìí, ọ̀n wá ẹyọ kan ṣo tán ní lọ́wọ́ yẹn, òun nìkan, òun nìkan nìkan làwọn nígbàgbọ́ lórí ẹ̀. Ìgbà tí ẹ̀yin mú àwọn ìran ibì kan tẹ́yin ń ṣàdúrà fún wọn lójoojúmọ́, táwa ń ṣépè, tẹ́ní ká máa ṣépè fún àwọn ìran titi wa, báwo láyé ìran wa yẹn, báwo ló ṣe rí? Báwo ni generation wa ń sìn, báwo ló ṣe rí? Báwo ni generation àwọn tá a lọ gbà lọ́wọ́ wọn, báwo ló ṣe rí? Ṣá ṣe bó yẹ kán ṣe kó lè rí bó ṣe rí ni? Because I'm pretty sure wípé àwa nìkan kọ́ la kọ́kọ́ gba àwọn ẹ̀sìn àjòjì. A rí àwọn ìlú bòmíì náà tán gba àwọn ẹ̀sìn àjòjì yìí tílé ayé wọn dẹ̀ dá, torí pé kí ni? Ọ̀hún fi kan nìkan lára, oníkálukú ń ṣe titi ẹ̀, ọ̀hún ṣe èpè, ọ̀hún ṣe èpè lábí, ọ̀hún ṣe èpè dìran, ọ̀hún ṣe àjọdá èpè. Tó bá rí ẹlòmíì lórí social media, lórí nǹkan tó ń sọ yẹn, tó bá máa máa ṣẹ́ èpè, just imagine níbi tí àwọn ìjọ míì máa wà, àwọn ẹ̀sìn míì wà tó jẹ́ pé tó bá ṣẹ̀ mí, tó ò tí ì fọ́ mi létí, ò bá ṣẹ́ èpè títí dọ̀la, mo fà ẹ́ lé Ọlọ́run lọ́wọ́. Tá dẹ̀ rí àwọn tó jẹ́ wípé bàsíà crodom tí mo gbà á, crodom tá a máa ń pọnmi sí yẹn, àwọn báàfù ńláńlá, òun làwọn fi ń mú èpè. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń mọ̀ tún sọ́tún, wọ́n dẹ̀ ti ń mọ̀ òsì fósì, wọ́n ti mọ nǹkan, àwọn èèyàn ti lè kà. Ó yàtọ̀ sí nǹkan tó ń gbé wá bá wa wípé báyìí ni ẹ ṣe máa ṣe. Àwọn ọmọ ti lè béèrè questions nísìnyí wípé no, it's not like that, this is the way it's supposed to be. Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé nígbà tá à ń ṣe do as I say, òun gan pẹ̀lú nǹkan tó kó bá wa títí dé ní ilé ni. Tá bá tiẹ̀ sọ wípé ọ̀làjú, ọ̀làjú, ọ̀làjú dé, ó fi kó bá wa, bó dẹ̀ tún liberate wa nínú àwọn nǹkan kan, nínú àwọn ìgbèkùn kan. Ẹ wo gbogbo orí social media ń sìn, ní 10 years ago, ṣe lè rírú ẹ̀? 15 years ago, ṣe lè rírú ẹ̀? Kódà gan 5 years ago gan pàápàá gan, ṣe lè rírú ẹ̀ ni wípé onílé ọlọ́nà, ẹni tó ń bá governor jókòó, ó máa wá jáde síta, ó máa máa sọ̀rọ̀ ìṣẹ̀ṣe? Mo béèrè ní o, àwọn wo lẹ rò wípé wọ́n gbé ìgbésẹ̀? Ṣé rò wípé governor ló kàn jí láàárọ̀ ọjọ́ kan wípé okay, ẹ̀yin oníṣẹ̀ṣe, a fẹ́ fún yín holiday, níwọ̀nba àwọn ibi tán fún wọn ní holiday yẹn? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rò pé àwọn ló kàn? No, àwọn kan ló ń rí wípé no, reality ni nǹkan táwọn ìran tiwa fi sílẹ̀. Àṣà wà nínú ẹ̀, ẹ̀sìn wà nínú ẹ̀ ni, ẹ̀sìn ó wà nínú ẹ̀, àṣà, ìṣe, gbogbo nǹkan pátápátá tó ju nǹkan tí àwa lọ gbà ló wà nínú tiwa. Lọ sórí, lọ dáwò, lọ wá lórí íńtánẹ́ẹ̀tì, lọ Google báwo ni ìwé Ifá, lọ ka. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ka ìwé Ifá. Èmi ṣáà ní ẹ lọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa practice bá ẹ fẹ́ forí balẹ̀ fún ènìyàn ẹgbẹ́ wa ń sìn. No, tó dà tó bá ń kà á, wàá lè mọ kí ló wà nínú ẹ̀. As ọmọ Yorùbá, tíwọ náà bá lè sọ̀rọ̀ sí yẹn, ò sọ ẹ́ di ẹlẹ́bọ, kò ní kó má ṣe ẹ̀sìn tó ò ń ṣe bó, torí wípé wọn jẹ́ ká súnmọ́ láti ilẹ̀, òun ló nípalára fún wa títí di ọjọ́ títí òní. Ẹ jẹ́ ká tún wo fídíò yẹn sí lẹ́ẹ̀kan ká tó mẹ́tò wá sókè.
Ìgbàgbọ́ rẹ yóò sì mú ẹ lára dá láì má ní èèyàn kankan lára. But ó ti dé ojú ẹ̀ báyìí nsìn tí oníkálukú tó máa fèsì ìgbàgbọ́ ẹ̀, tá dẹ̀ máa fi ìfẹ́ fi tẹ̀lé, tí kan ò ní tá a gbọ́dọ̀ nira wa lára, tá máa wo ìjọ́mọ ènìyàn. Ìjọ́mọ ènìyàn òun ló kọ́kọ́ jẹ́ number one. Kí ló fà á tí ibi tán ti ṣe tán ti bí Jesus Christ tán ní àwọn ò gbọdọ̀ gbọ́ kéèyàn kan polówó Jesus Christ? Torí wọ́n rí wípé ìjọmọ ènìyàn ó lágbára gan ni. Bóyá àwọn náà rí pé wọ́n ti ń gbé ọwọ́ tó ń gbé irú ọwọ́ tá à ń gbé láfíríkà, wọ́n ti fẹ́ máa gbé bọ̀. Ìwọ tó bá fẹ́ pariwo ẹ̀, pariwo ẹ̀ nínú ilé ẹ̀ bọ́, wá bọ́ síta, wá pariwo orúkọ Jesus Christ, ó lóye ẹ̀wọ̀n tó fẹ́ lọ. Bóyá ó dìgbà títí wa náà nílẹ̀ Yorùbá tó bá di bẹ́ẹ̀ bọ̀, kó tó di pélẹ̀ Yorùbá ó wá sí ìmúṣẹ tó dẹ̀ ń bọ̀ ní àìpẹ́, gbogbo àwọn nǹkan yìí ó tó mójútó o. Ara ìjà lẹ́yìn wà o. Tí gbogbo àwọn nǹkan yìí tó bá ti bẹ̀rẹ̀ sí ní lójútùú ká tó débi à ń lọ, oore ńlá lọ́lọ́run ṣe fún wa o. Oore ńlá, oore kàbìtì, oore tí ò ní tán láéláé, òun lọ́lọ́run gbé ká wa mọ́lé o. Torí ẹ̀, bọ́dà mi àti sàmì, kò ní sú wa, kò ní rẹ̀ wá. A máa máa sọ, tá máa máa mú jáde báyìí so that àwọn ọpọlọ àwọn èèyàn wọn máa jí wípé a gbọ́dọ̀ nira wa lára, a gbọ́dọ̀ sọ wípé tiẹ̀ ló dáa jù lóòótọ́ ni, but má lọ fi ṣe oppression, oppressor, má lọ fi ṣe fún ẹlòmíì, má lọ fi tẹtẹ ẹlòmíì lójúmọ́lẹ̀, má lọ fi ẹ̀sìn tiẹ̀ tẹtẹ ẹlòmíì lójúmọ́lẹ̀. Tó bá fẹ́ ṣe wáàsí, ṣe wáàsí tiẹ̀ ní ọ̀nà titiẹ̀. Tó bá fẹ́ ṣe ọdún eégún ẹ̀, ṣé má fi ní èèyàn kan lára. Tó bá fẹ́ ṣe ọdún Kìrìsìtẹ́nì, ṣé má fi ní èèyàn kan lára. Kí Ọlọ́run kó má kọ àtúrí èmi àti yín. Èyí tí mo sọ yìí, òjò ní mí o, mi ò béèyàn kankan ṣọ̀tá. Mo kí Kìrìsìtẹ́nì, mo kí Mùsùlùmí, bẹ́ẹ̀ náà ni mo kí oníṣẹ̀ṣe, mo kí ẹni tó jẹ́ free thinker pàápàá, mo tún wá kí ẹni tó gbà wípé Ọlọ́run wà o, tàbọ́lọ́run ò sí o. Mo kí ẹ torí ọmọ ènìyàn ni ẹ. Ìdájọ́ ìwọ ó dẹ̀ kù sí ìwọ pẹ̀lú Ọlọ́run. Èmi ò ní ìdájọ́ tí mo fẹ́ dá fún èèyàn kankan, bí òun ṣe wípé báwo ni àyíká mi, ẹni tó mọ̀ mí, tó ní ìdí oore tí mo dẹ̀ wà ní ipò láti lè ṣe, báwo nǹkan wo ni mo lè fi dùnyàn nínú kémi náà lè rí dùnnú níwájú ènìyàn àti níwájú Ọlọ́run. Bíbá yìí la máa mú ètò wá fi tì sọ́jọ́ títí òní bọ́kẹ́ tó máa lọ. Ẹ má gbàgbé, ẹ tẹ like, ẹ fi comment sílẹ̀, ẹ má gbàgbé láti share. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa darapọ̀ mọ́ ètò, ẹ bá wa subscribe. Tó bá dẹ̀ jẹ́ lórí Facebook náà, ẹ follow wa so that anytime tí a bá ṣe program, á lè máa fún yín ní notification. Ẹ ṣé gan ni o, Ọlọ́run jẹ́ ká ní ọjọ́ rere. Bye for now, one love.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.